Bí Tinubu bá wọlé sípò ààrẹ pẹ́nrẹ́n, Yorùbá ń lọ oko ẹrú lẹ́ẹ̀kejì ni o, Òkúròmù ló sọ bẹ́ẹ̀. Tinubu ti di wàhálà sọ́rùn ọ̀pọ̀ èèyàn, kò nífẹ̀ẹ́ òótọ́ fáwọn èèyàn ilẹ̀ Yorùbá. Tá a bá dìbò fún un, oko ẹrú ẹlẹ́ẹ̀kejì ni Yorùbá ń lọ yẹn o. Ẹ ò rí gbogbo ọgbọ́nkọ́gbọ́n ẹ̀ láti pín ẹgbẹ́ Afẹ́nifẹ́re níyà ni. Tinubu ni kò jẹ́ kí Àmọ̀tẹ́kùn wà nípìnlẹ̀ Èkó bíi tàwọn ìpínlẹ̀ Yorùbá yòókù. Òun náà ló ti Nàìjíríà wọnú àjàgà tá a bára wa yìí. Òun ló gbé Buhari lé wa lórí nígbà yẹn. Buhari tí Tinubu ṣàtìlẹ́yìn fún náà ló lé ìjọba àwa ara wa dànù, tó lé àwọn olóṣèlú dànù lọ́dún 1984, tó fìbọn gbàjọba, tó sì fojú àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá rí màbo, títí kan olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n sọ sẹ́wọ̀n. Àwọn ọ̀rọ̀ tó ń jábọ́ bí òkò yìí ló jáde lẹ́nu àgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó ti fìgbà kan jẹ́ aṣòfin àgbà nílẹ̀ wa, Sẹ́nẹ́tọ̀ Dókítà Fẹ́mi Òkúnròmù, lásìkò tó ń kópa nínú ìfọ̀rọ̀wérọ̀ orí ẹ̀rọ ayélujára kan èyí tí iléeṣẹ́ rédíò Oòduà ṣagbátẹrù ẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 14 oṣù kejì yìí. Òkúròmù ní ẹ̀tàn àti ìmúnilọ́bọ ní gbogbo ètò ìpolongo ìbò tó ń lọ lóde yìí, torí bí ìgbà tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti olùdíje fúnpò ààrẹ rẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ń dọ́gbọ́n da aṣọ bo àwọn aráàlú lójú ni. Ó lárùn ojú ni kì í ṣe tìmú. Ohun tó hàn sí gbogbo onílàákàyè ọmọ Nàìjíríà ni pé àsìkò ìṣèjọba APC fọdún 8 ti sọ Yorùbá dèrò ẹ̀yìn. Ìpọ́njú àti òṣì ló mú wá títí tíjọba náà sì fi ń kógbá sílé yìí. Kàkà kéwé àgbọ̀ndẹ̀, kókó ló ń le sí i. Òkúròmù ní ti Bọ́lá Tinubu yìí, nígbà táwọn Fúlàní darandaran agbébọn ń pa àwọn èèyàn wa nínú oko wọn káàkiri abúlé wọn, Tinubu kò gbìn pínpín, kò sì sọ ọ̀rọ̀ ẹyọ kan báyìí sí i. Nígbà tí ìwọ́de EndSARS di wàhálà ní tóògèètì Lẹ́kì, táwọn sọ́jà pa àwọn ọ̀dọ́ wa nípa ìkà, Tinubu kò sọ̀rọ̀ kan ṣoṣo nípa ẹ̀. Nígbà tí ètò ààbò ń bàjẹ́ sí i nílẹ̀ Yorùbá, tí wọ́n ń pa àwọn èèyàn, tí Sunday Igbòho dìde láti gbèjà àwọn èèyàn ẹ̀, ǹjẹ́ gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu Tinubu? Wíwo lẹ́nu awo ń wo ni. Bàbá àgbàlagbà náà ní lérò tòun, Ọ̀gbẹ́ni Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour Party yóò ṣe Yorùbá lóore, torí ìdìde àti òkìkí olùdíje náà lásìkò yìí kì í ṣe ojú lásán, ó lọ́wọ́ Ọlọ́run Ọba nínú. Ó lóun gbàgbọ́ pé Obi yóò gbé Nàìjíríà dé ibi gíga. Ó ní wọ́n ti sún àwọn èèyàn wa kàngírí, àfi káwọn èèyàn fi ọwọ́ ara wọn gbára wọn kalẹ̀. Nǹkan ti bàjẹ́ lórílẹ̀‐èdè yìí débìí pé afọ́jú gan-an rí i pé kì í ṣe orílẹ̀‐èdè tí gbogbo wa retí láti gbé la wà yìí. Àsìkò àwọn ọ̀dọ́ la wà yìí, àwọn ọ̀dọ́ ló ní ọjọ́ ọ̀la wa, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.